Àwọn ènìyàn tí àwọn èdè ìpani báyìí bá ń jáde lẹ́nu wọn tí wọ́n ń threaten àwọn èèyàn, tàbí rúrú àwọn èèyàn bí Àsárí Dòkúbọ̀, ṣó sì yẹ kán wà láàrin èèyàn? Àwọn lọ̀rẹ́ olórí ìlú, àwọn lọ̀rẹ́ ọba, àwọn lọ̀rẹ́ ìjòyè. Ṣùgbọ́n ẹni tí ò mọ̀yàn, tí ò léèyàn, tó bá dánrú ẹ̀ wò, wọ́n á ní investigation yá. Gbọ́ jẹ́ pé ẹni ó gbé mọ́tò lásán kọjá, àwọn tó ń yẹ̀wé ọkọ̀ wò náà wọ́n á lòjọba tí wọ́n ń bẹ̀ nígbà táwọn tó ń pààyàn kó mọ̀ kiri. Ṣé ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ níjọ́ kan kí n má béèrè, ó ṣojú mi ni. Mo lọ lọ́nà Aláwùsá, mo rí arákùnrin kan, ó gbé ìbọn dání báyìí, ó gbé kọ́rùn, ó wọ jákẹ́ẹ̀tì láàrin ìlú, ó bọ́lẹ̀ nù mọ́tò, ó gbé kọ́rùn, kò wọṣọ ológun o. Ológun navy kan dẹ̀ wá ń bus stop yẹn.